Tó bá rí fídíò yìí nílé lóko àti gbogbo ẹ̀yin olólùfẹ́ àbáwá kábíyèsí Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, tẹ́ bá sí ní fídíò yìí, ẹ dákun, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀. Ẹ má gbàgbé pé mo sọ wípé gbogbo ẹni tó bá ti ń rí àpèrè Ṣọ̀ún fín, èmi àti ẹ ní nǹkan tájọ múlẹ̀, torí ojúlówó ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́, ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ òun lèmi. So ọmọ wa ní wàá yajúlẹ̀ kí wọ́n máa bú bàbá rẹ̀ àbí kí wọ́n máa búlé bàbá rẹ̀, ọmọ àlè ni wọ́n pèrò ọmọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ọmọ dáadáa kan tí máa ń gbénú igbó, ọdún ọ̀rọ̀ rẹ̀ ò lè dùn mí. Ṣe àmọ́ pé inú igbó lẹranko ń gbé, inú igbó lẹranko ń gbé. Tẹ́ bá kíyèsí gbogbo fídíò tó ọmọ dáadáa yẹn máa ń ṣe, inú igbó ní ti máa ń ṣe, torí ọ̀rọ̀ yẹn ò lè dùn létí àwọn èèyàn débi pé kó ṣe ní gbòòrò. Tó bá ṣe ń gbòòrò, yóò ra àwọn tí ó bá wí ní ṣe máa ń wọnú igbó lọ ṣe fídíò yẹn. Kí n tó sọ anything, mo fẹ́ fi fídíò méjì hàn wá níbi tí ọmọ dáadáa yìí ti sọ̀rọ̀ àbùkù sí àpèrè Ṣọ̀ún. Ẹ kọ́kọ́ máa wọ fídíò náà.
Àríyá dúdú. Àríyá dúdú. Ògbómọ̀ṣọ́. Àjílẹ̀. Àríyá dúdú. L'Ògbómọ̀ṣọ́. Àjílẹ̀. Sọ́lé àdú. Sọ́lé àdú. Sọ́lé àdú. Wọn ló kéré.
Wọ́n ti ní kí bàbá yìí kó ìlú bàbá, kí bàbá yìí kó ìlú wọn, kí wọ́n kó inú ààfin. Ṣé ká sọ pé bàbá gangan ní ń dá wàhálà lẹ̀ fúnra wọn? Ṣé ká sọ pé bàbá gangan ní ń da omi àlàáfíà ìlú rú fúnra wọn?
Ẹni tó gbé sórí gan tẹ́ ẹ̀yìn tẹ́ ń pariwo pé wọn kẹ́ni kan ìgbà gbogbo owó ẹ̀tọ́ wà ń bẹ̀ kò jù lájí mílíọ̀nù lọ.
Sórí bàbá rẹ tó jẹ́ olúwo pẹ̀lú bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́, ẹnu wọn ò gba nǹkan tó sọ yẹn, ẹnu wọn kò gba nǹkan tó sọ yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. So tí ọmọ kan bá ti ní wípé òun ò ní hesitate láti lè rí ẹni tó jẹ́ bàbá tiwa fín, àwa náà ò ní hesitate láti lè fi orí adé wọn gúnlẹ̀ ní gbàgede. Òótọ́ ni o, ọmọ àlèyàn ni wọ́n mọ bú bàbá rẹ̀ tí wọ́n mọ̀ wòran. Thank God pé bàbá tó tiẹ̀ ń sọ̀rọ̀ wọn pé wọ́n ní kí wọ́n mọ̀ wulẹ̀ wà nú ààfin mọ́ pẹ̀lú rọrùn ni. Ọ mọ̀jà sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni la wà alájọ́ sọ́kọ́ àwọn kan lọ kírun ní mọ́ṣáláṣí, wọ́n ná wọn jáde. Yàtọ̀ sí pé wọ́n ná wọn jáde, wọ́n tún lọ ẹ̀wọ̀n, wọ́n tún lọ ẹ̀wọ̀n nínú mọ́ṣáláṣí náà ti gbé wọn jáde, tí wọ́n ná wọn jáde, tí wọ́n tún lọ ẹ̀wọ̀n. Ibẹ̀ yẹn kọ́ mò ń lọ, ibẹ̀ yẹn kọ́ mò ń lọ. Bọ̀ jẹ́ kí orí rẹ̀ pé gbogbo tó o bá mọ̀ ní kò dá sí, tó o bá mọ̀ mọ̀ wulẹ̀ dá sí. Now, ẹ ṣeun. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n brief ohun tó ṣẹlẹ̀ yìí fún yín. Wọ́n ní àwọn bàbá onílù tó máa ń lùlù nínú ààfin, wọ́n pàdé ìmáàmù lóde, wọ́n lùlù fún ìmáàmù, wọ́n lùlù fún ìmáàmù. Kábíyèsí wa ní pé kí wọ́n má da ààfin mọ́. Now, Yorùbá níta alábàálà àrí àìrí tẹ́lẹ̀ kan náà. Kí ni àwọn nǹkan tí àwọn bàbá yìí ti ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé yẹn ṣẹlẹ̀? Ṣé gbogbo tí wọ́n ń ṣe tẹ́lẹ̀, ṣé àwọn náà ń sọ fún yín pé báwọn ṣe ń ṣe tẹ́lẹ̀ táwọn ṣe ń sọ fún yín ṣe tẹ́lẹ̀ ni? Ṣé gbogbo tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ tí ò hàn sáwa kó tó di pé wọ́n lé wọn, ǹjẹ́ nìkan kan mọ̀ ń parẹ́? Yorùbá ní ti alábàláàrí àìrí tẹ́lẹ̀ kan náà. Ìgbà tí ọ̀rọ̀ tí ń rúgbó bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá ọ̀rọ̀ kan sọ wà láàrin àwọn àtàfin àbí láàrin àwọn àti kábíyèsí àbí àwọn pẹ̀lú nǹkan kan bí ọ̀rọ̀ mi ti wáyé láàrin wọn tẹ́lẹ̀, ṣé wọ́n sọ? Wọn ní sọ. Bọ́ ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ṣe understand? Ọmọ ojúlówó ẹranko Yorùbá yìí gangan òun lọ̀rọ̀ mi kọjú sí. Ọba Olúwo, ọba Olúwo, ọba Olúwo, ẹ sọ fún ọmọ yìí kó mọ̀ mú wa kọlu ra wa. Mi rò pé ẹnìkan kan bẹ nínú ìlú Ògbómọ̀ṣọ́, nínú àwọn tó jẹ́ bloggers Ògbómọ̀ṣọ́, tó ti sọ̀rọ̀ àbùkù sí àpèrè tẹwàá yẹn rí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú yín yẹn, àwa náà mọ̀, kó ṣe pà mọ́. Gbogbo báwọn kan ṣe fẹ́ yọ yín lóyè, gbogbo báwọn kan ṣe dìde nínú àwọn olóyè lóyè, àwọn tí wọ́n ń jọba tí wọ́n ní pé ẹ̀tọ́ sọ́ba, gbogbo ẹ̀ la mọ̀. Gbogbo báwọn ṣe ń gbé ipa ẹ̀ pé Olúwo mú gbó, Olúwo mú gbogbo ẹ̀ la mọ̀. Kò sẹ́ni tó gbé nínú blogger Ògbómọ̀ṣọ́, kò sí ẹnìkankan tó gbé nínú blogger Ògbómọ̀ṣọ́. Paríparí ẹ̀, gbogbo eléyìí tẹ́ ẹ wá lọ sáàfin, tẹ́ ẹ lọ sọ́dọ̀ Aláàfin nígbà wúyẹ́ Aláàfin tí wọ́n ní wọn ò jẹ́ wọlé, wọ́n ti géètì mọ́ yín, ibìkan náà lọ tó yín sí. Ẹ lè wá ẹnìkankan tó gbé nínú àwọn blogger tó wà l'Ógbómọ̀ṣọ́, kó ń ṣe páàrí. But àwa ò kí ń ṣe bẹ́ẹ̀, torí alálùbáríkà ọmọ ni wa. Ọmọ tán dẹ̀ bí nílé tí wọ́n kọ́ nílé rẹ̀ òun là wa. So torí ẹ̀ la àṣẹ kí ń tàbùkù àwọn tá a bá ti rí pé Ọlọ́run kẹ́. Ẹ sọ fún ọmọ yẹn dáadáa kó mọ́ dàwà pọ̀, kó mọ́ dàwà pọ̀. Gbogbo ẹni tó bá ti ready láti tàbùkù ọba tèmi gbé lọ́wọ́, tọ́jọba ìlú tèmi, tọ́jọba ìlú bàbá tèmi, àwa gẹ́gẹ́ gẹ́gẹ́ bí ọmọ Ògbómọ̀ṣọ́ ṣetán láti tàbùkù ọba ìlú ẹ̀. Tó gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú Ìwó kọ́ la mọ̀, gbogbo ẹ̀kọ́ la mọ̀. Gbogbo bá ṣe ń gbógun sí gbọ́ tẹ̀sí, gbogbo bẹ́ẹ̀ ṣe ní ká má gbégun mọ́ nínú ìlú Ìwó, gbogbo ẹ̀ la mọ̀. But kò sí nǹkan tó kàn wá nípa rẹ̀. Ẹlẹ́nu orí ìlú láwọn ìyá rẹ̀, ẹ̀yin lẹ́nu ẹ̀yìn ẹ̀jọ̀rọ̀ márùn-ún, wọn bá gbégun, wọn bá má gbégun. So mi rò pé ẹnìkan kan bẹ tó jáde nínú blogger Ògbómọ̀ṣọ́ tó sọ pé ẹ̀yin gbọ́ Olúwo, nǹkan báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀.
So kí wàá ní ti ọmọ dáadáa yẹn káṣí agbọ́pọ̀ àwọn wèrè kan ni wọ́n ń sponsor rẹ̀. Adẹ̀kẹ́ àwọn tó ń sponsor rẹ̀ náà, wọ́n sì báwọn ṣe ń fowó tiwọn, ibi táwọn fẹ́ rún owó tiwọn sí, ibẹ̀ ni wọ́n rún sí wọn. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń fowó tiyín dẹ̀ ṣe fi ń dá wàhálà alẹ̀. Ẹ lọ wo ẹlòmíì, ẹ lọ kẹ́kọ̀ọ́ náà, ẹ lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn èèyàn míì, àwọn tó lọ ń kẹ́ tí wọ́n support ìran tí kábíyèsí gbé dání. Ẹ lọ wo iye nǹkan tó ti ṣe sínú ìlú Ògbómọ̀ṣọ́ lẹ́yìn ìgbà tí kábíyèsí jẹ. Àwọn olówó kan nù. Inú mi dùn pé àbọ̀ nílùú tó ń sọ̀rọ̀ wọ̀nyí, ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Kábíyèsí tó ń sọ̀rọ̀ yìí, ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Ṣé tí nílé tí yín, nílé tí wọ́n ti bí wọ́ lọ́mọ, tí bàbá rẹ̀ bá ṣe nǹkan, ará àtàwọn ń yẹ̀ wọ́n lọ́wọ́ rẹ̀ wò? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ́ ń ṣe nínú ìlú tiyín nílé tiyín, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ́ ń ṣe nínú ìlú tí nílé tiyín, àwọn ń ṣe bẹ́ẹ̀ bí báyìí. Ọba ló nílé, ọba ló nílẹ̀, ọba ló dẹ̀ ní gbogbo nǹkan. Tí ọba dẹ̀ nídìí tó ń wo yẹn, obìnrin ò kì í jẹ́ kúmólú. So tí ò bá nídìí kan, èmi ò lérò bóyá gbèsè yẹn lè ṣẹlẹ̀. Àti ká wá wípé gbogbo tó ń sọ gan, gbogbo tó léwu kó sọ, gbogbo tó léwu kẹ́lẹ́ bọ̀dé sọ náà, àwọn yẹn bloggers yẹn kò dá ìgbésẹ̀ bàbá padà. Ẹ̀ kan tán yín ni. Àwa náà lè polójú, kò sí ọba kankan tá a lè bú nítorí ọba wa. Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ bá ń ṣe fídíò, ẹ jẹ́ kó rí tiwọn. Ẹ tag ọmọ dáadáa yẹn, Ojúlówó Ẹranko Yorùbá ló kọ rẹ̀. Ẹ bá mi tag ẹ kó jẹ́ kí o rẹ̀ pé Ògbómọ̀ṣọ́.